Mo fẹ́ kí gbogbo wa kọ́kọ́ gbọ́ eléyìí ná, torí ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ wa náà ti gbọ́ fídíò yìí, àwọn ẹ tútù padà gbọ́.
That you are seeing in your village, we always used to pay your traditional rulers before we landed into your village. But some of you guys don't know anything about it. But seriously, if any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I swear to God, they used to pay your traditional rulers. So we used to pay them money before they will allow us to like to stay like 1 to 3 months in their places. But if like we just pass, they will not collect them. But if we come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about it. I know I see so many people are saying
Ìtumọ̀ nǹkan tí ọmọdé yìí ń sọ ni pé gbogbo àwọn àgbẹ̀ yín tí Fúlàní fi nǹkan jẹ oko wọn, tí Fúlàní ń dà wọ́n láàmú, gbogbo àwọn ọba yín nílùú yẹn, wọ́n mọ̀ nípa ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ ibi tí politics ọ̀rọ̀ Fúlàní ti bẹ̀rẹ̀. Now, táwọn Fúlàní bá tún máa kó nǹkan wá náà, àwọn ìjọba wọn lókè, wọ́n á tún accept wọn kán load nǹkan wá. Ṣé ẹ tún rí mímáa pààyàn tí wọ́n ń pààyàn ìyẹn láwọn Fúlàní yẹn ẹ́? Ìdí ni wípé tí ọmọ olówó kan bá nídìí kidney, àwọn náà máa rán kan lọ ṣiṣẹ́ yẹn wá, instead tó máa fi sọ pé wọ́n fẹ́ sanwó fún ẹnì kó yọ kidney ẹ̀ àbí nǹkan. Wọ́n ti rí pé àwọn èèyàn kì í gbà lẹ́rọ̀. Tí ó bá lọ́mọ olówó kan tó nídìí bóyá ẹ̀jẹ̀ kan àbí nǹkan, ìdí nìyẹn tí ẹ bá kọ̀ rí tí everybody silent lórí ọ̀rọ̀ bandit. Ẹ dẹ̀ rí pé gbogbo time ìgbà tí àwọn Fúlàní bá fẹ́ operate, bọ́n ṣe ń protest lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ẹ rí pé àwọn tó jẹ́ ọba ẹ̀, wọ́n gbé pín, àwọn politician yẹn náà ò gbé pín. Sójà náà ń dà síta láti lọ protect àwọn Fúlàní yẹn. Wọ́n da ọlọ́pàá síta láti máa kó àwọn nínú àwọn tí wọ́n dáná sun èèyàn 16, wọ́n dáná sun bandit 16. Wọn kì í ṣe hunter o. Fúlàní lè pa irọ́ tójú máa fi mọ́ irọ́. Irọ́ lọ́lọ́run dá mọ́ wọn, wọ́n perfect. Ah ah, ṣe bẹ́ẹ̀ rí ọ̀gbẹ́ni tá a fún ní 7 days, Sẹ́ríkì Ìgbọ̀ngàn àbí kí ló ń pera ẹ̀, tó dẹ̀ ń pa irọ́? Nǹkan tí kámẹ́rà ń rí ẹ báyìí, ó dẹ̀ ń parọ́ pé wọ́n ìbọn, wọ́n rọ́mọ ẹ lọ́wọ́, wọ́n ṣe kinní kan, ó dẹ̀ pa irọ́ yẹn clean. Fúlàní ló nìyẹn, wọn kì í ṣe ẹ̀yà gidi. Ẹ máa gbọ́ nǹkan tọ́mọ yín sọ.
All the people wey una dey carry, where una dey carry dem go?
We carry go, we carry go Ayọ̀bọ Junction, go and kill them.
Ayọ̀bọ Junction.
Kill them. Wetin una dey comot for their body?
The kidney.
Their kidney.
Yes.
Who una dey sell kidney for?
Àwọn ilé ò lè mọ̀ wọ́n lọ́gàá.
25,000. 25,000 for kidney.
Àwọn ilé ò lè mọ̀ àwọn tó ń tà á fún, torí wọ́n lọ́gàá. Ọ̀gá, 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 ó yàtọ̀ síra wọn. Ẹ wo gbogbo ọmọ káàárọ̀ òjíire, nǹkan ń ṣe wá o nílẹ̀ Yorùbá o. Tẹ́ ẹ bá be careful pẹ̀lú Nàìjíríà, tẹ́ ẹ sọ pé Nàìjíríà, tẹ́ ẹ mọ̀ túmọ̀ Nàìjíríà, tẹ́ ẹ dẹ̀ ń ṣorí kunkun pé Nàìjíríà yẹn, Nàìjíríà will kill everybody, everybody. Tẹ́yìn kí wọ́n bá gbé àwọn tó bá kú ṣẹ̀ tó sọjí pé ah, àṣẹ màkànmàkàn lóye nǹkan àrò pé kíní ò ní kàn wá ni. Tẹ́ ẹ bá be careful, ó ń bọ̀ wá kan everybody. Ẹ má rò pé Fúlàní máa dáwọ́ iṣẹ́ dúró bọ̀. Màá wá sọ fún bàbá Tinubu lénìí àti gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní power lénìí pé wàhálà tẹ́ máa dá sílẹ̀ lórí ọ̀rọ̀ Fúlàní. Wọ́n ní àràpà àwọn kan lẹ́nujọ́ mẹ́ta, ìyẹn ní north, ìyẹn tí ẹ̀kan mi. Wọ́n láwọn Fúlàní ń dúnkokò mọ́ Tinubu páwọn fún wọn ní 48 hours, but ìkankan nínú àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá, ìkankan nínú àwọn politician, wọn sọ̀rọ̀ báyìí kí wọ́n fẹ́ wọ́n dà lúrú ni o. But tó bá jẹ́ pé àwa la dìde, àbí olóyè Sunday Ìgbòho fẹ́ kọ̀rẹ́ jẹ kan, ẹ̀yin olórí burúkú bá ṣàǹfààní kan tẹ́ ẹ pera yín ní leader, ẹ sọ pé ẹ kẹ́nìkan bá dà lúrú fún yín o, ẹ tún jáde, ẹ tún sọ àdóde yín dọjọ́ náà. Ṣe wá rí tí àwọn Fúlàní tán bá lọ protest, tán bá ya wọ ààfin ọba, ọba tẹ́ ẹ bá rí tán ya wọ ààfin ẹ̀, tán pa ọba yẹn jọ ń pa. Ọlọ́run bá wa yọ kúrò nínú ìṣòro wa ni, torí nínú àwọn ìṣòro tá a ní, torí àwọn kan wà nínú wọn tán kó màálù sábẹ́, tán kó màálù fún Fúlàní. Fún ìdí eléyìí, nǹkan tí àwọn ọmọ Ìbíní ṣe, èmi o, mo like it and I will support Ìbíní. Since when Fulani are killing people, àwọn generation ẹ̀, ṣé wọ́n protest bí eléyìí pé kò dáa? Ṣé wọ́n sọ̀rọ̀ síta báyìí pé kò dáa? Kí lọ́lọ́pàá jáde, kí ló lọ ń kó àwọn èèyàn ládùúgbò fún, tí kì bá ṣe pé you are all bandits, you are all killers, you are all kidnappers, you are working together? Since when Fulani are killing people, how many Fulani you people give better judgments? Are we in the same Nigeria? Just question. This is why we make decision to depart out of that nonsense name.
They called Nigeria is just fraud scam name. Nigeria tó máa sọ fún ẹ pé tẹ́ ẹ bá fẹ́ dìbò, o gbọ́dọ̀ pé 18 years kó o tó ní voters card. But ẹ bá dé north, ọmọ 1 years wọ́n ń tọwọ́ ẹ dìbò, ọmọ 1 years, ọmọ 3 years, ọmọ 5 years, wọ́n ní voters card níbẹ̀ yẹn, torí wùrúwúrú, torí olè tí wọ́n fẹ́ wá jà oyé, torí wùrúwúrú, torí olè. We are not in the same Nigeria o. Nigeria that Fulani will kill somebody and all those police will shut up. Kill all our king will shut up. Government will shut up. But when you choose one Fulani, then we speak out. Are you in the same Nigeria? I ask you the question. Ẹ̀yin ọmọ Yorùbá, jẹ́ ká múra sọ̀rọ̀ ara wa. Nǹkan kan tẹ́ ẹ̀ tí mọ̀, má wò kówó wà lọ́wọ́ ẹ̀ léni, má wò kó ń gbádùn léni, nǹkan kan. Ẹ ká ké gbàjarè fáwọn people yìí. Tí wọ́n bá lè gbè wá, kán fi wálẹ̀ bá ṣe wà, kán yé pa wá mọ́. And Baba Tinubu, nǹkan máa ṣẹlẹ̀ o. Fúlàní ò lè gbádà sókè níwájú mi kí n máa wò ó. Nǹkan máa ṣẹlẹ̀. When Fulani fight anybody now, we ready to fight back. And if you people don't be careful and settle the matter that is happening in Benin, we other tribe Yoruba, we go support them. We go do what? We go support them. Because wọ́n ti mú àké, wọ́n ti sọ pé ẹ we go fight and they go fight. Ah, this is the video. We are just looking at them. Let them start first.
Thing don dey turn to another thing o. Ah, Fulani people don dey ready to come.
All this one is just noise. If they start, everybody will start. All every state will start. This is what we are expecting God before. So it's better for you now to call them to go and sit down, jeje, or to start fight. When they start fight, every other state will carry the load. Anywhere we see Fulani and we see cow. Baba Tinubu, you sef go hear am. Kẹ́ ẹ tètè lọ pé àwọn ajá yín, àwọn èèyàn yín báyìí, kán tètè wọlé. Tó bá yẹ pé àwọn lẹ gbé Nàìjíríà lé lọ́wọ́, ẹ release Nnamdi Kanu, ẹ release everybody. Oníkálukú pín ní rọrùn, ẹ lè dì wá mú. Kẹ́ wá máa fìyà jẹ wá, kẹ́ wá sọ pé ká dákẹ́, tẹ̀dẹ̀ tú àwọn kan lẹ̀ tó ń la kóńdó mọ́ wa lórí. Ibo náà ti ń ṣerú ẹ̀? Ah, ah. Ṣé àwa tó kù wá yàn ọ̀dẹ̀ ni ká máa wò, kẹ́ máa pa wá díẹ̀ díẹ̀, ká máa wò, ká dákẹ́ because of your own interest? No, kò lè possible o. Ẹ tètè pè wọ́n sà, kọ́ tètè wọlé báyìí, ọ́ kó máa ṣẹlẹ̀ ní every state. It will happen in everywhere. Nigeria go burst, kasala go burst. Ẹ̀ ń gbọ́, e go burst o, because we cannot be looking at Benin City to be killing them. We cannot silent o. If dem start, make dem kuku start. Wọ́n ti ń dúnkokò mọ́ wa náà tẹ́lẹ̀ pé àwọn fẹ́ wá kógun jà wá. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ ogun yẹn náà. Let them start the war. We are interested in their war. Ṣebí na don bring it, carry AK-47 for them, abi I don carry gun for them. We are ready. Mi ní sọ jù báyìí lọ. So ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń tì wọ́n lẹ́yìn, ẹ múra sí. Ẹ̀yin politician tẹ́ ń rán wọn iṣẹ́, ẹ múra sí. But tó bá tásìkò àti ṣu fúrálà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
Mi ní sọ jù báyìí lọ.
Èmi gángan lèmi, wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí, wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, tẹ́ ẹ̀ patronize mi, wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí yé. Ẹ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, àgúnmu man power ó wà available, ti diabetes ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tẹ́ bá ti fẹ́, confam word, òun ni mo display látẹ̀kọ́. Àwọn confam confam word man power lélẹ̀ tó jẹ́ wípé ẹ máa ṣe kí ni, ah, ẹ máa lala skibo. Ẹ bọ́mọge bá bá yín lálejò, bó bá ṣe truth or dare, wà láìta láàyè, á kó kúrò lé ọkọ̀, á kó wá sílé yín. Nígbà tí ẹ bá gbámú, truth or dare, ẹ ó máa padà yí wọ́mọ lọ́wọ́, á máa wá ayé kiri ní ìṣòwò tẹ máa fi gbó jìgìjìgì. Tọ́lọ́ bá tún máa bá yín ṣe, kó jẹ́ pọ́kàn tí ẹ ò méré ṣe, ẹ tẹ́yìn dẹ̀ wá méré ṣe, tẹ́ ti gbàgbó bolura, ó máa kó wá bá yín ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. So gbọ́ èyí tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wà lọ́lọ́kọ̀ òjọ̀kan, aṣọ òkè wà, jewelries wà, gbogbo ẹ wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tì yìí, mi ní wá ayé tì. Ẹ wá bá mi rajà, mo bẹ̀bẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, Ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ face, tẹ́ dẹ̀ nídìí àwọn nǹkan àdúrà tẹ́ lè lò bí nǹkan ìṣẹ́gun, curse breaker, mercy, àwọn nǹkan àánú, àwọn protection something tẹ́ lè lò, ẹ àwọn something tẹ́ lè lò fún victory, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ pé rere ni Olúwa Kristi ń bẹ láàyè. Ẹ orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Bẹ́ẹ̀ ni, fún ẹni tó bá ṣe kíni, tó bá nígbàgbọ́. Ẹ bó ṣe jẹ́ díẹ̀ sí gbogbo ẹni tẹ́ bá dídà àwọn nǹkan tẹ́ lè lò àìdá yìí kò ṣàkíyèsí wípé nǹkan ò lọ déédé bó ṣe yẹ kó lọ déédé fún yín, àbẹ́ jẹ́ tó bá lálàkàlà, àbẹ́ rí sign wípé ah, wọ́n dọwọ́ sí yín, ẹni tẹ́ ẹ̀ lè ó lé yín, ẹni tẹ́ ẹ̀ṣọ́ ó ṣọ́ yín, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo assure yín pé àwọn spiritual items tẹ́ máa lò tí gbogbo yẹn máa ṣẹ́, tí ẹ máa gbégbá ọpẹ́, tẹ́ máa ní ẹnu ọpẹ́, ó wà available ní sẹpẹ́. Ìlú Canada ni mo wà ní Hamilton. Ẹ̀yẹ ṣáà ti pè mí, bàbá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, any state, bàbá yín send ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé African food náà lẹ bá fẹ́, rice ọ̀fadà wà, semo wà, èlùbọ́, gàrí, poundo yam, ẹja, stockfish tí ò lè gungun àti crayfish, gbogbo ẹ̀ wà, àti irú locust beans ìyẹn náà wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má tún wá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tọ́ notification bell yìí. Ire o.